Kindly like, comment, subscribe, and share on other platforms. Thank you.
A kí gbogbo wa wípé akówójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Ọ̀dẹ̀ ọ̀dà bí èmi àbúrò yín, ọmọ yín, olólùfẹ́ yín, Dr. Zabby Ayé Ọpẹ́ Yọ, Dr. Zabby Talk Show. Èmi tí mo jẹ́ àbúrò yín, mo kí gbogbo yín pátápátá yìí pé ẹ kú gbogbo ìgbà. Ẹ mú mọ́ lóore o, mo appreciate yín. Mo lè mọ ẹ̀pọ́ náà tó láyé tó lọ́run á dúró ti ẹ̀yin náà. Ẹ̀yin náà ní ẹ̀yin dáadé ayé ṣe. Èmi náà dẹ̀ ní jọra mi lójú. Mi ò wá ní ṣìwí, ẹ̀yin náà wá ní ṣìwí gbọ́. Ilé wa ò ní dàrú o, òdẹ̀dẹ̀ wa ò ní bàjẹ́. Gbogbo ẹni tó wojú Olúwa fúdì kan tàbí dìkejì, abẹ́ Ọlọ́run tó láyé tó lọ́run kó bá àánú Ọlọ́run ọba pàdé, kí gbogbo wa ká bá àánú Ọlọ́run ọba pàdé. Bóyá lórí ọmọ ni, lórí ọkọ ni, lórí aya ni, ká bá àánú Ọlọ́run ọba pàdé ní agbára lọ́wọ́ Ọlọ́run. Bó ṣe máa rí nìyẹn. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́ ṣe darapọ̀ mọ́ wa lórí ìkànnì aláyọ̀ yìí, èmi ọmọ yín, àbúrò yín náà ni o. Tó bá jẹ́ nígbà àkọ́kọ́ ni, àwọn nǹkan wo la máa ń ṣe lórí ìkànnì wa yìí? A máa ń gbé àwọn ọ̀rọ̀, a máa ń gbé yẹ̀wò, a máa ń ṣe àgbéyẹ̀wò. Bẹ́ẹ̀ náà là ń sọ èyí tó mú wa tó jẹ́ tó wà important sí wa, òkú tó jẹ́, mo ti gbàgbé bóyá máa sọ Yorùbá yìí, tó ṣe pàtàkì sí wa lórí ọ̀rọ̀ ilẹ̀ olómìnira wa, lórí ọ̀rọ̀ bọ́n ṣe láwọn ti tú wa sílẹ̀, tó dẹ̀ jẹ́ kí wọ́n tún fà wá sí oko ẹrú ẹlẹ́ẹ̀kejì bí ẹlẹ́ẹ̀kẹta. Òun ló pọ̀ tá a máa ń sọ nínú ìkànnì wa yìí. Mo jẹ́ kan nínú àwọn tí Ọlọ́run jẹ́ kí ó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ fún orílẹ̀-èdè wa, ilẹ̀ Yorùbá, tó jẹ́ pé láìpẹ́ láì jìnnà a máa jọ gbígbọ́ ọpẹ́ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Tó bá ti yẹ pé questions pọ̀ lọ́wọ́ àwọn èèyàn, lẹ́nu àwọn èèyàn tó máa ń béèrè, ah, kí la máa jẹ tá a bá débẹ̀? Ṣé Yorùbá lè dá dúró ní ṣé kinní kan? Ah, gbogbo wa ò lè sùn ká kọrí síbi kan náà. Mo máa ń sọ nǹkan kan, wá ní nǹkan tèmi mọ̀, èmi ò mọ̀. Nǹkan tẹ̀yin mọ̀, bẹ́ẹ̀ náà lèmi náà mọ̀. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé tẹ́ńkọ̀wọ̀. Èwo la gbé wá fún wa lọ́jọ́ títí òní lórí nǹkan tó ń ṣẹlẹ̀, lórí nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́? A ní ká jọ ṣe àgbéyẹ̀wò ẹ̀ ni. Ẹ kẹ́mi sọ tèmi, kẹ́yìn náà sọ tìyín, kẹ́ fi comment tìyín sílẹ̀ ńbẹ̀. Tó bá lè jẹ́ pé ẹ nídìí nọ́mbà mi sí kan àti ti kejì, ẹ bá mi type ẹ̀ síbẹ̀ pé kí n send WhatsApp nọ́mbà mi sí yín lórí comment section. Now, èwo la fẹ́ gbéyẹ̀wò lọ́jọ́ títí òní? Ẹ tiẹ̀ jẹ́ ká kọ́kọ́ gbọ́, kò nídìí, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ lẹ́nu Adétóun náà. Ẹ ti máa mọ̀ nǹkan tá a fẹ́ gbéyẹ̀wò, kí n má ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́.
You see, people like us, even if Lawyer Kogberegbe is going to go to court, Lawyer Kogberegbe is not going to go and defend injustice. Let's be factual about it. Now, Seun has committed an offense that everybody, my skincare, let me pin it here again. Everybody's asking for my skincare. My skincare, how did they type on this one? Please, I'm still learning how to do this thing. No? Okay, so my skincare is skin therapy. So just go to Instagram. Let's not leave that one for now. Now, everybody's saying, ah, just Adetoun, you're not talking on the issue of say. See, let me tell you something. I'm going to be very straight, and it just like that's the way I see things from a layman's perspective, even before the judiciary system comes to start to quote the law and start to quote the defenses and whatever it is. Listen, no matter what it is, whatever applies to you as a man has to be a general rule. Ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde. If you as a man or as a woman, you cannot control yourself within the confinement of your house, within the confinement of your own personal space, listen, whatever you do in your house is what you're going to go and display outside, no matter what. So for me, I do not support Seun hitting the useless Nigerian police. I put that word. I do not support Seun hitting the useless Nigerian police. That was too much. Never push yourself to the point where your hands will speak for you. Let your mouth speak for you. And that's why you see me so as I dey so. Màá bú ìyálà ìyá anybody, wọn bí ìyá ẹni kò sí nǹkan tẹ́ lè ṣe. Tẹ́ bá ṣe dáadáa, we go tell you say una don do well. If una do yama yama, we go give una back to back. So when we are telling people to develop Acts and actions that will be able to protect them and defend them. This means that this is what can also defend you outside. Now, you see, in all of this, I'm not a court of law. I'm just going to say, I as a person, on behalf of Seun, I apologize to whoever. I no dey apologize give Nigerian police o. Mi ò rán ìyá yín, ẹ̀ ń ṣe èèyàn. Nigerian police is useless and is useless, and I'm saying it. Very few of them are good, but most of them are useless. Now, see the action. Inspector General of Police, they quickly dey respond. Let them arrest him. So Inspector General of Police no know say na on Saturday Seun commit that crime. So Inspector General no know say na Saturday Seun commit crime. We have been shouting of the case of the girl that was sexually molested, 14-year-old. That useless Hundeyin, that useless Hundeyin, that AJW2. Did we not contact them? Did they respond? Listen, if you want to respond as a Nigerian police, respond to everybody. Respond to everybody. Don't respond to people because of their position. Don't give priority response. That is what causes the anger between the poor and the rich. That's why sometimes you see these area boys, you see these people that are not as well-to-do as we are. They get angry because they feel wọ́n rí tàwọn kan rò ju tàwọn kan lọ. They no send us, then they send them. Na them dem dey give basic amenities. Na them dem dey provide for. The constitution no favor them. The law no favor them because they no go, because they no sabi. So they take laws into their hands. So they build their own cabal. They build their own constituency. They build their own defense. They build their own protection. Are you gonna blame them? Last week Monday, no be everything me I dey post for social media o. I go bring you come social.
Ẹ gbọ́ nǹkan tí Adétóun tó sọ ń bẹ̀. A sì máa continue, a sì máa continue because ìjọba tí Nàìjíríà tó ń gbé sílẹ̀, tó ń dá sílẹ̀, ó fi ń gbọ́ èèyàn kan ju èèyàn kan lọ. Ìjọba tí Nàìjíríà tó gbé sílẹ̀, ó fi ń gbọ́ kan ju èèyàn kan lọ. Tó bá jẹ́ pé obìnrin ọ̀, tó bá jẹ́ pé wọ́n sọ wípé wọ́n rape ni o, wọ́n sọ wípé wọ́n molest obìnrin kan níbì kan ni o, kó jẹ́ pé ọlọ́pàá ló ṣe, mélòó là ń gbọ́ nínú ẹ̀? Mélòó mélòó la fẹ́ máa kà ní gbogbo àwọn nǹkan tó nǹkan tí Adétóun sọ? It's not pé bóyá anybody ń gbé kudos fún Ṣeun. Nobody tó gbé, although àwọn kan a lè sùn ká kọrí síbì kan náà, àwọn kan lè gbé kudos fún bọ̀, kò sẹ́ni tó gbé lọ́dọ̀ tèmi náà. Mi ò gbé kudos fún Ṣeun wípé bóyá nǹkan tó ṣe wà òkè náà, because ẹni tó wà nínú uniform. But tá bá ní ká wo nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yẹn, àwọn kókó lọ ṣiṣẹ́ lórí anger control. Anger wa pọ̀ nílùú òyìnbó gan. Ó understand? Ah, ṣé bọ́lá òun tó dóyìnbó gan ló dá wa dúdú? Tí bá rí gbogbo àwọn tó máa ń báwo ni mo ṣe lè pè náà, bóyá àwọn bóyá lamẹ́ríkà, ó ń ṣẹlẹ̀ ní Britain kan bíbá yìí náà, tó jẹ́ pé tẹ bá máa rí àwọn videos yẹn tó máa ń go viral, ẹ máa rí wípé àwọn dúdú yìí, dúdú yìí, anger control wa ó ṣe kinní gan ni. Temper wa ó high gan nínú ẹ̀jẹ̀. Trace tó wá trace dúdú lọ kò sí ní nínú ẹ̀jẹ̀ wa yìí ló wà. Ká wá fi kún nǹkan tó wá ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà gangan gangan, ìdààmú tó ń fún àwọn èèyàn, ó ti sọ àwọn èèyàn di aláàbọ̀ ara. Ẹ wo history tó wà ní ilé àwọn Kútì fúnra wọn, àwọn Fẹlá Aníkúlápó. Ẹ wo history wọn, ẹ wo ìkanra tó ti ń wà, ẹ wo nǹkan tí àwọn rí, ẹ wo nǹkan tó máa ń sọ síta. Tí ọlọ́pàá or everybody tó jẹ́ Nigeria voice, Nigeria Army, bóyá Air Force ni o, anybody tó bá ṣàjẹ́ pé military ni, kẹ́ wo bó máa ṣe react pẹ̀lú wọn, tó wọ́n mọ̀ wípé ẹ̀yin gbogbo ló ní bàjẹ́, ẹ̀yin gbogbo lẹ̀ ń dalé ayé ro, ẹ̀yin gbogbo lẹ̀ fún wa nísìnyí. Ṣé gbogbo àwọn Boko Haram, gbogbo àwọn tó ń kidnap ní máa sọ pé ọlọ́pàá àwọn tàbí army ò mọ̀ tàbí àwọn Air Force tàbí gbogbo wọn ò mọ̀? Ṣèbó jọ ń ṣiṣẹ́ papọ̀ ni? Ṣèbí network lọ́jọ́ ń lò tán fi jọ ń ṣiṣẹ́ yìí papọ̀. Tó.
Ẹ̀ ó gbá nǹkan kan ló máa sùn, nǹkan ṣe pé èèyàn fún ní kudos nípa irú àgbo bó ṣe náà wọ nǹkan kan ló máa ṣe nǹkan kan. Òyìnbó àti ẹ̀ kọ́kọ́ gbé lọ sí hospital náà, kọ́kọ́ lọ wo bóyá ó ní mental disorder. Ẹ jẹ́ ká máa gbọ́ nǹkan tí dé tó ń sọ lọ.
Media, when I see say I wan finish you and I just need make people know say una no go come and come say just Adetoun. Last week Monday, Upper Monday, a case was reported to me as regards the case of a girl that was molested. Currently, we have a case of a 9-month-old child that was sexually molested. 9-month-old. We have a case of a 4-year-old that was sexually molested. We have a case of a 14-year-old that was sexually molested. How many times have you seen the PPRO post such on his page? He quick you to post Seun for handcuff, you put am for your page. Ẹ ti ṣí èrè. You run go dey put Seun for post for your page. You take and dey do content. Adejobi has posted Seun in handcuffs on his page. Why can't you post the pictures and the informations and the details of our girls that we are screaming that they are being sexually molested? Does that not seem like a priority responsibility to you? Last week, when they called me, I told them, because when people come to my DM, I'll tell you, go to the Nigerian police. They will do their job. They will do their job. I give them that step respect that they will do their job. Now, these people went to the police as directed. They came back to me after some days to say that, ah, auntie, police won't collect 800,000. At first, it was 500K. Then they came back and said, police won't collect 800,000. That, what do they do now? That they are going to release the man. And the family of the girl said they don't have money to do case. They don't want wahala. Blah, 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 blah. I had to leave everything I was doing. Thank God for my husband. I left everything I was doing and I went to the police station. Wọ́n á débẹ̀ sọ pé tó bá bí ìyá yín rí ẹgbàá wọn kọ̀bọ̀ bí ilé ni. There was a case in Ajah police station. A 3-year-old that was sexually molested by a redeemed pastor. The DPO said he wanted to release the girl, wanted to release the man on personal recognition.
You see?
3-year-old pikin on personal recognition. You sexually molested a 3-year-old. They want to release that person on personal recognition. I remember that fateful day. I told them that try it. Na me and petrol station dey come, petrol dey come that station. We go burn that station down. Why must we agitate? Why must we show woman madness before they begin to respond to us? So Nigerian police is quick to issue. Ṣebí I talk am say they wan take arrest Seun. How? Una wan comot roof? Na Seun go submit himself to una. Where una wan see? Where una wan see Seun carry? Seun, forget pé Seun na Fela pikin. That's what part of what I'm saying, that they have their own constituency. They've built their environment. Police go enter shrine. Who?
Yeah.
How? How they want take enter? Abeg, let's face reality. Seun has submitted himself. Let him go and face the course of the law for what he has done. He himself can explain. For me, no matter how angry you are, no matter how useless the police system is, no matter how irregularized the Nigerian police system is, hold them until, because see, I always tell people, when the police is not doing what is right, continue to shout. Sometimes people will tell us that we are making noise, we are making noise. That noise, oh, na that noise fit cook that rice, make it done. When we start shouting, the superior officer will hear us and say, "What is going on here?" If that superior officer's English, no, I no hear am, I will keep shouting. Another superior officer will come. So I will never support Seun for raising his hands against a police officer. I said it. Once you raise your hand against any uniformed officer, na the authority you beat o.
Yeah.
Dem go, na that one dem go take robe you. But my worry is how Adejobi Muyiwa and Hundeyin come dey carry keypad, come dey type like say na only Seun problem dey Nigeria for now. When MC Oluomo made threat in by-election, see, let me tell you something. Let me tell you people something. Let me be very straightforward with you people. Listen, we can never make progress in this country by complaining on our keypads. A lot of you like to post, a lot of you like to write, a lot of you like to bully, a lot of you like to troll. How many of you can go and report? See, if MC Oluomo has done anything, write a petition against him. He is not above the law. Gbàgbé pé bàbá ọkọ mi ni. So why we are talking about Nigerian police, you are bringing MC. Why can't you go and report MC? You dey fear? So let's not always digress. We are talking about 90% of the problem we have in this country is about the Nigerian police. The EndSARS saga was about the Nigerian police. How many times have the Nigerian police come out to even appreciate the effort of we citizens? When this girl, when that useless drunkard police officer shot the pregnant lady last year, did the Nigerian police do this? Where is the case today? Have they given us update on the case? Has the IG ever spoken about that case afterwards? So because it is Seun Anikulapo now, na him make them go Agege as they treat their police officers. Their eye fit collect am. Let's not play the, let's not, Seun has done what is wrong.
I'm not going to support that with whatever reason. But I'm not going to support the Nigerian police. Mi lè support yín, ẹ gbàgbé ẹ̀. Therefore, if you didn't frustrate Nigerians to the point where they've even looked at it that they want to take laws into their hands, they won't do that. Everybody has their boiling point. Nigerians are freaking frustrated. They have taken lives out of Nigerians. Look at this one they said they were doing that time. What is this one? EndSARS. When we're saying EndSARS, EndSARS. Those boys are back on the streets. Those boys are back on the street. What is the Nigerian police doing to it? People complain about police harassing them, hitting them, taking bribes from them, siphoning them. What has the Nigerian police done about it? Who are they serving? Are they not serving the citizens of the Federal Republic of this great nation? So what waiting? Kí wá lẹ gbé ṣe fún tẹ wá kára mọ́ tẹ wá ń post picture wèrè ara yín? Ẹ ń post picture bẹ́ẹ̀ ni pé ẹ ti mú Bin Laden. Ṣé rí Bin Laden mi ni?
Tàbí o.
Nigerian police is the most corrupt. Bail, you go pay. Arrest, you go pay. Follow them go crime scene, you go pay. You go report for station, you go pay. I know how many people have come to report to us that police said we should go and bring this, we should go and bring this before they do their job. Because Nigerian police is a self-enterprise. It's a money-generating enterprise. They make the money to fund themselves. The federal government is not giving them enough funds. And that was part of the reason why we said they should reform the Nigerian police, increase their salary. Look at the people who were defending. So a real citizen turn now, now frustrate, then buy etí yín. Ẹ wá ń sáré ń kọ statement, ẹ ń kọ òyìnbó, ẹ ń kọ grammar, ẹ ní kúre.
Ó jẹ́ slippers.
I had to call Udeyin out last week that you are the most useless PPRO I've seen. He come enter my DM, they tell me say he no see my miss call, na wrong number. I compare the number, same number. Why must we be this? Why must we be like this? You cannot. Adejobi never respond to DM since yo last week. Since last week, case of rape, oh. Case of rape. This Adejobi that is typing pa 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 pa, jumping up and down. He has not responded. Help me tag him. He should respond though. A 14-year-old girl was sexually molested by a 58-year-old child. The mother of the wife of this man is also physically assaulting the child. The son of this man is also physically abusing the child. A minor experiencing three phases of abuse in one person's hand. Police never talk anything for that one. As if say no be person born that girl.
Imagine. Eh?
As if say no be person born that girl. Seun come slap una useless officers. Now you come dey, una come dey do gbara gbara gburu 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 gburu. Ẹ ní kúure, Nigerian police. Some of you are good though. Some of you are cooperative. Some of you are nice. But some of you are animals. Kí n sọ Ìjẹ̀bú. Ẹ sọ̀rọ̀ Ìjẹ̀bú ẹ̀ wà lẹ̀. Ara ń ta mí gidigidi kàn falára ẹ̀ ara ń jó mi. Ẹ sọ̀rọ̀ Ìjẹ̀bú ẹ̀ wà lẹ̀. Adejobi mu, you help me tag am. Make he enter DM whether he respond to message. You call yourself a responsive police officer. One week then DM you. Because I didn't want to bring the matter to social media. Because for me, it's not everything that I bring to social media. In a month, I deal with nothing less than 20 to 30 cases of sexual molestation. We are even happy that our children are even coming out to talk now. We're even happy that our parents are getting enough energy to even want to open their mouth to say, "This has happened to my child." Before, we're complaining that they are not talking, they are silent. Now they are even getting the encouragement to talk. Wọ́n á tún jáde tán, ọlọ́pàá máa fi wọ́n máa ráre. Ọlọ́pàá máa ṣe báṣubáṣu, wọ́n máa ṣe báṣubáṣu, ẹni arímúlá lẹ̀dí mọ́, ẹ wá rí ṣeun, ẹ wá kó handcuff sí lọ́wọ́, ẹ wá ní procedure. Ẹ ṣe máa wọ̀n ya yín kẹ́ kó handcuff sí wọn lọ́wọ́. Me, I no send anybody o, no vex, I no send anybody. Last last na prison. Prison ò dẹ̀ ń ṣe lé òkú. Na burial ground I dey fear to go. Prison ò ń ṣe lé òkú. Tag Adejobi, let him come and deny. I'm not supporting Seun, but I will not support Nigerian police. Not on this. Not on this. We have lamented well enough. We have screamed well enough. We have showed our frustration well enough. We have spoken out on behalf of ourselves and our children well enough. We have spoken out for our parents well enough about the Nigerian police. Let the IG come and quote me that he doesn't have nothing less than 50 to 60 of my petitions in his office. How many have they responded to? Ẹ ṣe èrè. Ẹ wá di Ṣeun, ẹ wá lẹ ti rí Osama bin Laden. If no be anger wey take control of Seun. Una get mouth? Nigerian police, una get mouth? Before una go open una mouth talk, go and clean up all those your. One police officer stopped me in Ikorodu last 2 weeks, carrying full dreads, carrying beards. I looked at him all drunk. I said, "You call yourself a police officer? Like, seriously?" And mention PPRO, they don't even know the meaning. Una don see Osama bin Laden, una don carry am, abi? Una go in house, go raid. Una dey write letter, dey write statement. Arababu page. Inspector General of Police dey give warrant of arrest on Saturday. But when they raped a 4-year-old minor, Inspector General of Police no talk, like say him wife be barren woman, like say him wife no born. Inspector General of Police, your wife no born? Baba Bakassi. Baba Bakassi, your wife no born? You hear that a 4-year-old was sexually molested.
And you kept quiet. Why didn't you post that on your page, Adejobi? You can't post Seun. Eh? Osama bin Laden, una don break world record. You cut a red person submit una himself to una. Una no happy. Ṣéun ló jẹ̀bi, kò bá fọ́jú, kò bá fi bí oṣù kan dà yín láàmú tó ti mọ̀ pé òun máa padà lọ ẹ̀wọ̀n ẹ̀, kó tiẹ̀ fi bí oṣù kan dà yín láàmú, kẹ́tì ọkọ́ dààmú náà, kẹ́ ṣe gbàgbùn, kẹ́ káwọn ẹrú ikú police yín síta. Once they hear that activists want to do anything like this, you will see them bring out all the armor tank, all the bullets, all the gun, all the fine fine uniform. Go on the broad daylight on the street, you can never see it. Very rare before you see a responsible, standard looking police officer. Go to Opebi Link Bridge, you go see police officer dey drink igbó. Màá bá yín post àwọn picture wọn. Àwọn wèrè, àwọn amúṣe wọn làwọn ti mú Osama bin Laden.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get.
You can imagine, Nàìjíríà ló máa ti rí ọlọ́pàá tó máa tó jẹ́ pé slippers ló máa wọ̀. Nàìjíríà ló máa ti rí ọlọ́pàá tó máa wọ trouser míì, tó kàn máa gbé uniform tòkè, tó máa gbé tòkè, tó máa gbélé lórí. Ẹ rí bí ṣé mo anger control wa ó high, ká mọ̀ nípa wa dúdú àwa la nìyẹn lọ́wọ́. Gbọ̀ngàn tó tún wà ń kó bá wa ń bẹ̀ gógó, ibi tí Nàìjíríà tó dé wa mọ́, ibi tó sì wá dé, ara ń kọ́ everybody. Nǹkan tó ń fa anger, tá a lè rí anger láti manage nìyẹn. Ó yẹ kó send everybody lọ fún anger management ni. Kọ́ ní kó lọ máa ṣe course yẹn ní ọ̀tọ̀ọ̀tọ̀ fún wa, kó máa ṣe lójúlé sójúlé, kó máa fún wọn ní course ẹ̀ lọ́fẹ̀ẹ́ láti ṣe, because ọ̀ tí ẹ̀ lè ṣe é ṣẹ́ni tí ò tí ì jẹun. Ẹ̀yin ẹ wọ́rú nǹkan tí Adétóun sọ yìí, odindi èèyàn mẹ́ta ló molest ọmọ 14 years. Ẹ́ ó yẹ wá sọ fún mi, àwọn ọlọ́pàá ọ̀ ní ṣe ẹjọ́ yẹn bó yẹ kó rí. Ẹ wọ́n ọmọ bíi 4 years old tó ń sọ wípé pásítọ̀ Redeem etí tẹ́ ẹ̀ bá gbọ́ dáadáa, ẹ lọ rí wá ẹ̀dẹ̀kẹ́gbọ́n nǹkan tádé tó ń sọ, tó ní pásítọ̀ Redeem ó molest ẹ́ ọmọ 4 years old nìyẹn o. Ẹ wá wo ẹjọ́ tó máa wá dá, kó wá jẹ́ wípé bó ṣe wá kúrò ní station, ọlọ́pàá kan wá dá wọn dúró lẹ́yìn ìgbà tán dájọ́ òṣì tán sọ wípé bóyá kí tán fẹ́ da ẹjọ́ rú, torí pé gbogbo nǹkan tó bá ti jẹ́ pé bóyá nǹkan tó nǹkan aburú tó bá ṣe nínú ẹ̀sìn, wọ́n máa lọ pe àwọn tó wà lókè lókè, top top top, láti fi ọwọ́ bọ nǹkan yẹn mọ́lẹ̀, kán lo ẹsẹ̀ láti fìyà jẹ àwọn ọmọ aláìní, because most àwọn tó ń ṣe fún àwọn ọmọ à ń bẹ lọ́wọ́ náà ń ṣe fún. Tó bá jẹ́ ìgbà yẹn tó kúrò ní station ló wá wá kẹlúkẹlú mọ́tò ẹ̀ lọ, kí mọ́tò ọlọ́pàá wá lọ gbà lẹ́yìn gẹ́gẹ́ bọ́n ṣe fún ṣe ń sìn. Ṣe ní pé tó bá bọ́lẹ̀ ara máa kọ́ wọ́n ní fi bọ́n jóra ẹ̀ wò kó tó fi jó ọmọ ẹlòmíì. Gbogbo wa la ní lọ́wọ́, a lè control ẹ̀ jura wa, a lè control ẹ̀ jura wa lọ. Ẹ understand? Kò sẹ́ni tí ò ní bínú bọ́ títí wá yẹn ó ti bọ́ sí nǹkan míì, torí kò eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, ọmọ èèyàn fọhùn bí ènìyàn. Máa invite èèyàn kan wá tó jẹ́ pé mi ò ní gbójú wọn jáde, máa ṣe program yẹn lọ́tọ̀, kẹ́ ẹ gbọ́ nǹkan tó ń dánwò fún wọn níbi iṣẹ́. Ìgbà tí àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọ́n dẹ̀ máa ṣiṣẹ́ 7 months, ó ṣiṣẹ́ yìí, ẹ fún wọn ní 3 months nínú ẹ̀. Kódà gan, including àwọn ọlọ́pàá gangan náà, wọ́n máa jẹ wọ́n lówó. Ọ̀nà ọ̀dà tó ní gba bribe, ọ̀nà ọ̀dà tó ní ṣe àṣemáṣe, ọ̀nà ọ̀dà tí ìyá ọmọ tó ń dá ẹjọ́ fọ́mọ ẹ̀ dáadáa tó wà nínú ìbànújẹ́, tó wà lọ pàdé irú ọlọ́pàá yẹn tí ò ní dàbàrà bò ọ́ kókó gejẹ. Ẹ máa ráwọn ọlọ́pàá lórí títì tó jẹ́ pé òun kì í ṣe ọlọ́pàá. Àìmọye ẹ̀ tó ti ṣẹlẹ̀ tó jẹ́ pé wọ́n kàn wọṣọ ọlọ́pàá ni, tó bá dúró fún wọn, wọ́n máa rob wọn, kọ́ pa wọn, kọ́ kidnap wọn, ṣe oríṣiríṣi. Náà tọ́lọ́pàá gidi bá wá dá ẹ dúró, tó bá wọ́n wá lò wá dúró, kí ni ká wá ṣe? Ilé ayé ò ṣe gbé, ọ̀run ò ṣe gbinú lọ, ìlú òyìnbó ò ṣe gbé, Nàìjíríà ò ṣe gbinú lọ. Brother mi àti sister mi, bá mi fi comment sílẹ̀ mi. Ẹ jẹ́ ká sáré wọ fídíò tó bìnrin lélẹ́yìí o. Nílùú tó lọ́ba tó níjòyè, kò sí justice o. Àwọn ìjọba dẹ̀ máa rí pẹ́lẹ́ṣẹ́ nínú wọn. Ṣe bẹ́ẹ̀ tí fídíò bá etí àwọn Tó bá gbé wá sórí social media, tá a bá rí òun ni. Àwọn èyí tá a rí ńkọ́? Ẹ jẹ́ ká sáré lọ wo fídíò yìí. Obìnrin lọ́nà yìí o, obìnrin ni ọlọ́pàá náà yìí o. Wọ́n ti stop.
Torí pé bàtẹ́ lómi jẹ́ débẹ̀.
Àtòkò stop débẹ̀ mọ́. Ọlọ́pàá mélòó ló nà yìí? Obìnrin ọlọ́pàá náà yìí o. Ẹ wo obìnrin lọ́nà yìí o, obìnrin rèé o, obìnrin lọ́nà yìí o. Ọlọ́pàá bíi mẹ́rin ló na èèyàn kan ṣoṣo. Ọlọ́pàá bíi mẹ́rin ló na èèyàn kan ṣoṣo. Obìnrin lọ́nà yẹn, obìnrin náà molest obìnrin ni o. You can imagine, kí ló ṣe fún yín tẹ́ lè arrest ẹ̀, tẹ́ wá ń bully ẹ̀, tẹ́ abuse ẹ̀ ní public? Now, ṣé ń wá gbá ọlọ́pàá létí? Ọlọ́pàá ló ní right àti pààyàn nípakúpa nílùú Nàìjíríà. Ṣé wà pẹ̀lú mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, àbúrò mi? Ọlọ́pàá ló ní right láti lè pààyàn, láti lè ṣèyàn léṣe, láti lè sòyàn mọ́ mọ́tò kan máa wọ́ lọ. Ọlọ́pàá ló lè ṣe oríṣiríṣi bọ̀. Àwọn nǹkan tó bá ti mọ̀ wípé ọlọ́pàá ní wípé ókè ó, eléyìí nǹkan ó ń dáàbò bo aráàlú ni. Àwọn nǹkan tó bá ń ṣe tó bá jẹ́ aburú, ẹ̀yin ò ṣe máa ṣèdájọ́ ẹ̀, káwọn aráàlú náà ká máa rí wípé lóòótọ́ lótìtọ́ àti òdodo ni a wà lórí òtítọ́, wípé wọ́n máa ṣe justice, ó máa wáyé. Bọ̀ tó bá ti jẹ́ tọ́lọ́pàá ni, ẹ wo ọlọ́pàá ó yìnbọn fún yàn, ọlọ́pàá pààyàn, ọlọ́pàá ṣe kinní kan fún yàn, àlọ́ lẹ máa rí ẹ̀ nígbà kan. Ẹ wo ti lady, is it not last year ń bíbá ẹ̀, last year December kan ni lady lọ́ọ̀yà tán pa pẹ̀lú oyún? Ṣé a gbọ́ anything láti gbà yẹn mọ́? Mélòó mélòó, brother my sister, èyí tẹ bá rántí, ẹ bá mi comment ẹ̀ sílẹ̀ ń bẹ̀. Mélòó mélòó wo la gbọ́? Ṣé ti kí lorúkọ ẹ̀, ṣé Basira lorúkọ ọmọ ẹ̀yìn tàbí kí lorúkọ ẹ̀ tán pa ní Ọjọ́ta nígbà rally wa? Ọmọ bọ́tí ẹ̀ náà gidi, wọ́n ṣàdé accept pọ́lọ́pàá ló pa. Ẹ ṣáà rí compensation tán fún ìyá ẹ̀, wọ́n lọ rent ilé three bedroom flat fún. Ojú wa ló ṣe náà tó gbé sí gbogbo ayé pé òun ò gbà o, títí owó ilé 3 years tó bá tán, ibo ni kóun gbà? Ìjọba ẹ Lagos State, Lagos State, ó burú títí fún wọn láti ẹ̀ ti lè ra bungalow fún ọmọbìnrin yẹn. Bungalow, èló ló fẹ́ ra bungalow wà? Àwọn lè ra bungalow fún girlfriend wọn, àwọn lè wọlé onílé, wọ́n lè ṣe anything without compensation. Ẹ jẹ́ ká lọ wo nǹkan tí àwọn ọ̀jọ̀gbọ́n tó ń sọ lórí ọ̀rọ̀ Ṣeun Kútì yìí lórí interview wọn. Ẹ jẹ́ ká sáré lọ wò ó.
Relative, they have begun to talk to him. He probably must have seen that he's wrong. And there's no judge who is in his right elements will say, I will make sure. We don't go for an overkill. We don't. We don't go for an overkill. We just take it easy. He's remorseful. It's all right. I just go spend some 6 months, you know, not with hard labor. You know, there is imprisonment with hard labor.
Hard labor.
And they'll say, no, no, but not with hard labor. Just render community service, you know, which is not so popular here in Nigeria yet. I don't know why, but it's okay. Mix with some children in some schools, you know, relate with people, do charitable works, and then he will be let off the hook in the end.
All right, Femi, let me come to you now. There are those who have said that this matter speaks to the image of the police force, how some Nigerians view the Nigerian police force. Now, if we are looking to improve that, we have a new administration coming in. How would you want us to address that matter?
Thank you so much. You see, prior to the election, during the election and now that it's after the election, a lot of diverse charity organizations are beginning to have behind doors meeting, you know, as in what they want to do to support this new administration coming up in Nigeria. And equally, I myself, Oluwafemi Aratokun Ale, will definitely come in as well. You see me, Mike, Veronica, you see me. You even be part of my training. But let me just say one thing before I go straight to that. Mr. Tosin, I love your street language. I never knew you can go all the way out as in a street man and still, you know, comport everything you've said. That is exactly the kind of diversity we want. And you've actually showcased that to me today. Not that I can't go all the way out as a street man to do everything, but sometimes you just have to, like, Jenny sùúrù náà, máa take am easy, máa no go that way, because a lot will happen. So I would definitely want to see you even in my class, because you seem to have a lot to offer. But nevertheless,
That'll be amazing. That'll be amazing.
Nevertheless, as I'm saying, nevertheless, honestly speaking, we need to put more into the investment of retraining our police officers to change the image and to put them to exactly what we want them to be. It is not just only going to be the government, it's not going to be the governors, it's not going to be the councillors or just the commissioners. Everybody must join hands together if we want Nigeria to work. That is why the first thing we need to really change about them is what we call the orientation. The orientation with the member of the public, the orientation with the man, the woman walking the street, their attitude towards how they search people, how they talk to people must start changing. If nothing is seen as a case study, this police officer with SK must be a case study to all criminology and security studies in the country today.
That's right.
Because he has shown a whole lot that they need to emulate from. The guy wasn't with a gun. He never went back to his vehicle to pick up his assault rifle, because we don't normally use sidearms over here. So if he has really shown a whole lot, like, you know what? I don't know what's going on, but fortunately, video camera was recording the whole thing. So we have a lot to do in reorientating them. And not only that, I think SK, just like you said, Mr. Tosin, must be ready to work alongside with the National Orientation Agency in going to schools and probably some other community areas where we think they used to have a lot of fracas, a lot of whatever, you know, with the police and everything, even schools, just like you mentioned, tertiary institutions, whenever there is riot and whatever, Seun must do more. He has already put his family in a very bad spot, and we need to see how to move it from the negativity back to positivity. I think that is what we need. And we want to encourage all other celebrities to come around and support him. He can't do it all alone, because a lot of them enjoy the largesse of police officers as protection unit or protection security around them. So now if this can happen, then we will have a serious problem in our hands to solve.
All right.
Having said that, we have a lot of organizations that will be coming in to deliver programs for free, all for free, to help the police, to help individuals, to help schools.
All right.
So why not let's just try and see how we can make this work. Nigerians, I'm only begging, let us see how we can change the image of our police officers. We want them. If we don't want them, do we want the thugs? Do we want the Agberos or whatever? We don't need all this. So if we still want the police that we've seen showcasing themselves now, let us work hand in hands with them. A lot of them are there. Panache and ASF, different
Femi, we have to wrap things up now.
are coming Together. That's what we need.
All right. Thank you so much, Femi Aratokun Ale, Coastal Environment Close Protection Operations Trainer. We must thank you for your time.
Mo rò pé arógbọ́n bíi méjì mẹ́ta dìmú nínú nǹkan tí àlàyé tí àwọn ọ̀jọ̀gbọ́n tí ó ń ṣe yìí. Lóòótọ́ lóòótọ́ ni Ṣẹ́gun Kútì lòun náà ní lọ́wọ́, but still yet àwọn ọlọ́pàá tiwa náà, àwọn ìjọba nídìí láti náwó lé wọn lórí. A mọ̀ wípé ṣẹ́rẹ́lẹ̀ yìí ń sìn ọlọ́pàá tán fọ́ létí tí ò respond yìí, ẹyọ kan ni nínú 100, ẹyọ kan ni nínú 100. Ọ wà bọ̀ irú wọn ò kọ́ mọ̀. Fídíò yìí kọ́ la máa kọ́kọ́ rí náà, àti rí fídíò irú ẹ̀ náà rí. Ẹ understand me? Bọ́ ẹ jẹ́ ká lọ wo background àwọn Fẹlá Aníkúlápó. Ẹ jẹ́ ká lọ wo nǹkan táwọn ìjọba Nàìjíríà kan ti ṣe fún wọn. Ẹ jẹ́ ká wo nǹkan tó lè mú wọn, tó jẹ́ pé tó bá rí ọlọ́pàá tàbí tó ẹ understand ẹ̀, tínú wọn máa máa ru. Àtàìmọye nǹkan lóríṣiríṣi náà. Ẹ wo irú Adétóun tó ń sọ̀rọ̀, irú Adétóun náà tí tóun náà bá rí ọlọ́pàá, ẹ wo bínú ẹ ṣe máa máa ru. Ìgbà tó wá gbẹ́jọ́ wá síwájú yín, ẹ máa dànù. Tó bá gbẹ́jọ́ lọ, ẹ ó máa sanwó bí ìwọ ló gbẹ́jọ́ wá tàbí tó yóò gbogbo ẹ̀ pátápátá. Gbogbo ẹ̀dẹ̀ ní gbogbo àwọn tó ń pera wọn lórí náà ń wò. Ibo la ti ń bọ̀, ibo la já sí, ibo la ń lọ? Títorí ẹ̀ ṣẹ́rí àwọn ọlọ́pàá fúnra wọn, àwọn ìjọba ò ná lé wọn, ò náwó lé wọn lórí. Training ò tó bóyá kó tó, kò yẹ bóyá kó yẹ, because tó bá jẹ́ nínú bíbá yìí ní ìsìn, kó tó di pọ́lọ́pàá máa súnmọ́ ẹ ló máa ti máa sọ fún ẹ, in short, bóyá máa bá ẹ sọ̀rọ̀, bóyá máa kí ẹ, understand? Tó bá lè jẹ́ pé òun fẹ́ arrest ẹ ni, ó máa ṣàlàyé fún ẹ. Tó bá jẹ́ pé má sọ, tó bá sọ nǹkan kan o, nǹkan tó bá sọ òun ló máa ó máa déwájú adájọ́ o. Ọ bóyá ó béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, ìwọ gan wàá ti rí wọn, wàá ti mọ̀ wípé tó bá sọ nǹkan kan bíbà ẹ̀, wọ́n ń record ẹ̀ sílẹ̀. Ìwọ náà dẹ̀ fi ó ti wà nínú lọ́ọ̀nsìn. Tẹ bá pé méjì tán bá ń ṣàṣìyí, ó lè máa kọ́, ó lè cover ẹ̀, ó lè fídíò ẹ̀, because anything can ṣẹlẹ̀. But ní pé ó ti Nàìjíríà, a ti rí àwọn fídíò tó jẹ́ pọ́n fídíò wọn tọ́lọ́pàá mú bí tó mú kinní tó sọnù tó, because nǹkan tó ń ṣe ò dáa. Àìmọye walkie talkie tó jẹ́ pé wọ́n máa ń record ni, ó ti wà ní àyà wọn báyìí, tó dẹ̀ wà láyà wọn yẹn gbogbo. In short, fídíò gan wà. Ọlọ́pàá ìlú òyìnbó ò ní insurance, ò ní road tax, ò ní ìdá sí dá mọ́tò ẹ̀ dúró. Tó bá fẹ́ control, tí mọ́tò ẹ bá ń lọ níwájú ọlọ́pàá, kọ́lọ́pàá wà lẹ́yìn, ó ti mọ̀ bóyá wọ́n bá fẹ́ pull ẹ̀ out àbọ̀ ní pull ẹ̀. Ó ti mọ̀ bóyá oní insurance, bóyá ò ní insurance, bóyá oní road tax, bóyá ẹ understand ẹ̀. Kò dẹ́ ṣe wípé àwọn tiwa ò mọ nǹkan yìí, kò ṣe pé wọ́n lóye sí i. Gbogbo àwọn tó jẹ́ olórí wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn ìlú òyìnbó náà ti kàwé bọ̀, wọ́n wá ti padà sí Nàìjíríà, orí wọn ti, wọ́n ti gba Sátidé lọ́wọ́ wọn, ti gbé Sunday lé wọn lọ́wọ́, torí do as I say ni òun náà máa máa ṣe níbi tó bá gbé wọn sí. Ẹ̀tọ́ tí onílùú oníkálukú ló ní ẹ̀tọ́ ẹ̀. Ọlọ́pàá lẹ́tọ̀ọ́ tiẹ̀, ọ̀rọ̀ aráàlú lẹ́tọ̀ọ́ tiẹ̀, bọ́ ẹ̀tọ́ aráàlú ọlọ́pàá ti gbà mọ́ ti tiẹ̀. Ìgbà tó jẹ́ pé ní tó wà ní báǹkì lásán gan, kò sí training yẹn bẹ̀. Wọ́n tún lu kó débi wípé kẹ máa rí àwọn tó wà ní báǹkì, àwọn bankers, àwọn tó wà lórí káńtà, kẹ tún máa wò ó bí Ọlọ́run. Ó máa ń funny gan ni tó wá lọ sí báǹkì Nàìjíríà, tó wá rí báwọn ìyá yẹn, àwọn ẹlòmíì gan kì í ṣe ìyá wọn. Ìgbà tó ní ìdánilẹ́kọ̀ọ́ ẹ̀ nǹkan tó máa máa ṣe pẹ̀lú àwọn tó wà ní káńtà, tó máa rí báwọn tó wà ní káńtà náà máa bá wọn sọ̀rọ̀, tó máa máa gbọ̀n báyìí, ẹ ẹ mo fẹ́ sanwó ni ẹ, tàbí kémi sọnù ní kíní kan kíní kan. Customer ni o, Customer service níbo ló wà? Òun ló gbọ́ wá bá ẹ o. Ó ní owó tó wá save yẹn o, òun ló máa fi gba ní, òun ló máa fi san nínú owó o, ló máa fi san owó iṣẹ́ fún ẹ o. Tó bá tún wá lọ sí hospital nǹkan, wá lọ sí hospital Nàìjíríà, oh my God, general hospital, kódà gan private hospital gan, ọ̀rẹ́ ẹni tó jẹ́ doctor gbẹ́gẹ́ bí ìyẹn, bóyá yẹn tún ju Ọlọ́run lọ. Ẹni tó tún wá jẹ́ bíi bóyá bíi nurse, bóyá yẹn lọ́lọ́run, bóyá ẹni tó, in short, bí wọ́n ṣe ń ṣe Nigeria system, wọ́n á ó máa wọ̀ á. Wẹ́ ìwọ tó bá ti kọjá tó lọ sí Ghana, kódà gan tó lọ sí Kútọ̀nù, tó lọ sí Togo, mo kí ẹ kú oríire. Ṣé ẹni tó bá wà lójúbọ tó sì wà ní Nàìjíríà ẹ́ tí ò jáde rí, nǹkan tá à ń sọ yìí kò ní yé. Wọ́n ní tó bá tó kọ bàbá ẹlòmíì, ó máa rò pókó sí bàbá ẹ̀ nìkan náà. Nǹkan tó ṣe ń ká wa lára nìyẹn. Nǹkan tó ṣe ń ká wa lára nìyẹn. Kí ni ẹ̀tọ́ oníkálukú? Ọmọ máa tún lọ sí hospital, hospital tó jẹ́ wípé ó yẹ kó máa kí ló fẹ́ kí oníkálukú ló ní ẹ̀tọ́ ẹ̀ náà sí Ẹ̀, dókítà lẹ́tọ̀ọ́ ẹ̀, ẹ̀gbọ́n patient gan, òun ní ó mọ òfin. Ìyá 80 years, 90 years, ó mọ òfin torí nǹkan tán fi kọ́ wọn ni. Bọ̀ kí náà fi kọ́ àwa ti Nàìjíríà? Anger yìí ni, because ẹni tí ò rún jẹjẹ, ṣé ẹni tí ò ní salary gbà, ẹni tó ronú lọ sílé, tó wọ́n pé kí lóun tiẹ̀ fẹ́ lọ bá, tàbí ìyàwó ẹ̀gbọ́n ti gbé jókòó tó wẹ́n tó ń bá délé báyìí, wàhálà ni, òun ò rówó mú lọ́lé, tàbí ó béèrè owó school ọmọ, òun ò tiẹ̀ mọ bóun ṣe fẹ́ ṣe life òun. Ṣé lọ́lọ́pàá kan máa tó wá lóun dá dúró, tó máa dá dúró bí wọ́n náà tó máa náà tó fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ ní oníwèé pé kúkú pa òun? Ẹ̀yin náà ẹ sọ̀rọ̀ náà.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ẹ jẹ́ ká fi comment sílẹ̀ ń bẹ̀, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ó ṣe mí lè mọ̀ púpọ̀.
Lóòótọ́ lóòótọ́ la mọ̀ wípé
Mo ṣe program
lóòótọ́ lóòótọ́ nǹkan kan dún lábẹ́lẹ̀, ẹnjìníà.
láti lè sọ àṣìṣe àwọn tí wọ́n jẹ́
dún lábẹ́lẹ̀ yẹn náà.
And we also thank you, lawyer and cultural activist, Barrister Tosin.
oníṣẹ̀ṣe. Mi ì rí threatening kankan lọ́dọ̀ oníṣẹ̀ṣe o.
Oh my God, kankan ń dún lábẹ́lẹ̀ o.
Oníṣẹ̀ṣe kankan ò threatening mi. Mo wá sọ àṣìṣe àti àwọn ọ̀nà tí àwa mùsùlùmí tá ń gbà lé àwọn èèyàn kúrò nínú ẹ̀sìn. Ẹ wá wo ìpè, ẹ wá tún wo ìpè àti àwọn voices tí àwọn tí wọ́n jẹ́ alákatakítí ẹ̀sìn tí wọ́n ṣe, tí wọ́n pè mí, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní threaten mi. Ẹ dákun, mo kàn fẹ́ sọ fún alálẹ̀ pé Islam tá à ń ṣe yìí kì í ṣe Islam bàbá.
Mo kí gbogbo wa pátápátá, ẹ má bínú sí mi. Program tí mo ti kọ́kọ́ ṣe, program tí mo ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun ló jápọ̀ mọ́ra wọn. Ẹ má bínú, ẹ máa enjoy ẹ̀yẹ náà, mo fún yín lọ́fẹ̀ẹ́, ó wọnú ara wọn ni. Ẹ mọ̀rọ̀ system náà. Ṣé wọn ò jẹ́ kí oníkálukú mọ orí ibi tó wà? Ìgbà tó jẹ́ pé èèyàn máa dé báǹkì, àwọn báǹkì máa àwọn staff tó wà ní báǹkì wọn máa treat àwọn customer wọn anyhow. Tó bá dé tó kó lọ sí hospital Nàìjíríà, kó lọ wo fíìmù tó sanwó fún, oh my God, ara wọn máa kọ́ ẹ ní kó wàá bẹ̀ fún wọn náà, wàá kàn máa wò ó pé, really, ṣé ní ayé kan yìí náà? Oh my day, ṣé kí ló rí ní ìṣẹ̀lẹ̀ gangan? Ẹlòmíì báyìí gan, tí nọ́ọ̀sì bá ń bọ̀, bá fẹ́ lè máa tọ̀ sára. Tó bá rí dókítà báyìí, bóyá òyìn gan ti wá di ọlọ́run ẹ̀yìn. Tí staff, tí nurse tàbí dókítà wọn, bóyá àwọn nǹkan tí ò tí bóyá tó tiẹ̀ ń gbé fáìlì kiri nínú hospital Nàìjíríà, oh my God, tó bá bá àwọn patient sọ̀rọ̀, á dàbí pé kò rí nǹkan kan kó máa mẹ́tẹ̀ báyìí. Oh my God, oh my day, it's a bully. Àgbà máa ń bully ara wa torí wípé àmọ̀ tún lọ́tún àdẹ̀mọ̀ sí fọ́sì àtúwàmọ̀ wà á practice ẹ̀, bóyá practice ẹ̀ kò sí justice náà wà, kò sí justice náà. Gbogbo ẹ̀ ló bá wa nílùú yẹn. Torí ẹ̀ láì sọ wípé à ń ṣe nǹkan kan náà tí Mr. A tó bá jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá tó bá ṣe, ọmọ àmọ́ ibi tó máa wá sí, wọ́n máa mọ ibi tó fẹ́ wá sí. Irú báyìí sẹ́ pé bàbá Bọ́lá Ahmed Tinubu ọmọ Ìrágbìjí ni, kò ń ṣọmọ Ìrágbìjí, ẹ máa mọ̀ wípé ọmọ níbì kan tó máa lè wá sí. Bàbá Búbù, ibo la fẹ́ wá sí? Àbáṣà, ibo lẹ fẹ́ wá sí? Ọmọ bo ọmọ agboolé ibo lẹ mọ̀ tó jẹ́? Ìyẹn ló fi jẹ́ pé à ń ṣe nǹkan. Ọlọ́run á gbà wá. Oko ẹrú ta wà yìí pọ̀, oko ẹrú ta wà yìí pọ̀. Ọlọ́run máa gbà wá ni. Ọlọ́run dẹ̀ ti ṣetán láti gbà wá, bọ́dà mi àti sísà mi. Torí ẹ kò ń ṣe pé èèyàn support wípé nǹkan tí ṣe tó ṣe, èèyàn support ẹ̀ pọ̀. Kí ló máa ń fa nǹkan? Nǹkan kan ló máa ń fa nǹkan kan sẹ́ẹ̀. Ayé tó bá jẹ́ lọ́dọ̀ òyìnbó ní sẹ́, a ó máa kọ́kọ́ wò ó, máa kọ́ wo kí ló surround, kí ni situation tó wà, báwo ló ṣe. Àwọn tún máa ní kó lọ ṣe test kan fún tàbí nǹkan kan, tàbí ó ní problem kan ni, tàbí nǹkan kan ló ń disturb ẹ̀ nínú, ó máa wá lè pẹ̀lú bọ́ọ̀ máa ṣe ìdájọ́ ẹ̀sìn tó ní Nàìjíríà. Ṣe rí bẹ́ẹ̀? Kò rí bẹ́ẹ̀. Wọ́n kàn máa fi ẹ̀tanú sí lọ́ máa fi, ah, ok, ọmọ Fẹlá ni, ó ti tán. After all, Fẹlá àtàwọn ẹ̀ náà kúkú fẹ́ràn àwa ìjọba. After all, ọ̀tá ìjọba làwọn ìran ẹ̀ kúkú jẹ́. Òun ló máa fi ṣe justice fún, òun ló máa face, ọ̀ ní face reality kí nǹkan bẹ́ẹ̀ yẹn kó má bàa ṣẹlẹ̀ mọ́. Àwa gbé lọ sí psychiatric hospital o, wọ́n wá ṣe test fún o, wọ́n wá rí wípé nǹkan báyìí báyìí ni, wọ́n wá rí wípé kò sí nǹkan kan tó ṣe o, ó kàn rude ni o, ó kàn ṣe kinní kan tó bá alá ìjọba Nàìjíríà lè máa rí pàlọ́ lè rí ẹ̀ gbà bọ̀. Case tó bá gbé jáde fún ẹ nílùú òyìnbó tó ti ṣú ẹ báyìí ẹ lórí TV, lórí national TV, gbàgbé bóyá ṣẹlẹ̀ tí case yẹn máa fi parí, wàá máa monitor. Wọ́n máa gbé jáde wá ní nígbà iná bá dé o, wọ́n ti gbé lọ sí kóòtù, wọ́n ti gbogbo everything bọ́. Ní Nàìjíríà, èyí tó bá fẹ́ fìyà jẹ ló máa gbé bẹ́ẹ̀, tó máa rí pé yes, àwọn lágbára lórí ẹ̀ bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé àwọn fìyà jẹ aráàlú, àlọ́ rámirámi lẹ́ máa rí ẹ̀yẹ ààbò lè ṣe pé brother mi àti sister mi, ọ̀pọ̀ ọ̀rọ̀ kan gbọ̀, afẹ́fẹ́ ló ń gbé lọ. Ẹ á ní ká kọ́ ẹ̀kọ́ ni ní ara eléyìí tó ṣẹlẹ̀, ká dẹ̀ tún jọ fi jómi tó ọ̀rọ̀, ká jọ fi ọ̀rọ̀, ká fọ̀rọ̀ wérọ̀, ká ṣàfọ̀rọ̀, ká jọ gbéyẹ̀wò, àgbéyẹ̀wò òun la jọ ṣe. So that bó bá ṣe rí lọ́dọ̀ títí yìí náà, ẹ̀yin náà free láti comment síbẹ̀. Máa ń like nǹkan comment. Mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Ayé ọpẹ́ yọ ayọ̀ fún gbogbo wa lágbára Ọlọ́run. Àní ráàrin fẹsẹ̀ sí o, àní bá wọn lọ ìrìn àjò tá à ní padà sílé mọ́. Ṣé mọ̀ wípé wọ́n kú bí 5 minutes tí nǹkan báyìí máa ṣẹlẹ̀, kódà gan 2 minutes gan tí irú eléyìí fẹ́ ṣẹlẹ̀ sí ẹ ṣé, ọmọ àti ìyàwó ẹ̀ tó jọ wà nínú mọ́tò àtọmọ kò lè mọ̀ pé irú ẹ̀ fẹ́ ṣẹlẹ̀ bọ̀ yẹn wọ́n sọ pé Ọlọ́run jẹ̀ dàrú. Nǹkan tó dẹ̀ máa bí is going to be, nǹkan tó máa ṣẹlẹ̀ ó ti dán kó ṣẹlẹ̀ bọ̀ ọ̀nà olófẹ́ bá ṣẹlẹ̀, ibo ló fẹ́ ṣẹlẹ̀ sí, nobody knows. Ọlọ́run nìkan ló mọ nǹkan tí ẹ̀dá òun. Torí ẹ̀ ló fi jẹ́ wípé ká ṣáà máa bẹ Ọlọ́run kọ́lọ́run kó tọ́ wa sọ́nà, torí òun nìkan lọ́ba olùtọ́sọ́nà. Kọ́lọ́run má lè jẹ́ àkàkọ́lẹ̀ àbúrú, kọ́lọ́run má jẹ́ àkọọ́lẹ̀ èyí tó bá kú díẹ̀ kú díẹ̀ ká tó nínú àkọọ́lẹ̀ náà tí ò wá òkè fún wa, kọ́lọ́run abẹ́ ni torí ọba tó lágbára lórí ohun gbogbo ni, tó jẹ́ pé tó bá ṣe, ta ló máa bí, ta ni bàbá wa báyìí nǹkan tó máa bí pé báwo ni ṣe. Ètò bá kú díẹ̀ kú díẹ̀ káàtó ń bẹ abẹ́ náà kó bá yí padà sí ti dáadáa. Ká má gba lẹ́tà ọkọ̀ lórí ọmọ, lórí ọkọ, lórí aya. Yorùbá Nation, no going back. Ìrìn àjò yìí ó lè gùn díẹ̀ o, but àwa la máa borí lágbára lọ́wọ́ Ọlọ́run. Ṣé wọ́n pẹ́ nǹkan téèyàn bá wò tó wá jẹ́ pé ah, ṣáájọ́ kan ni màá débi, ah, irọ́, ah, travel yìí, ah, máa lo 16 hours, ah, ó gùn díẹ̀ o. Oh my God, mo jẹ́ feel pé bóyá kí n tiẹ̀ lọ ní 5 hours or 2 hours or one hour, but ní 16 hours yẹn náà, ẹ ń ṣọmọ lókun bẹ́ẹ̀ ni ó máa dé bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ìrìn àjò wa yìí náà ṣe rí wípé lágbára Ọlọ́run ó ti di dandan, àwọn fúnra ara wọn náà máa fúnra wọn lóògùn jẹ ẹ, but àwọn kan ò sùn ọ̀hún wo lórí ọ̀rọ̀ yìí. Ẹ má rò wípé bóyá ó silent náà, ó ń ṣọmọ olókùn bẹ́ẹ̀ ni ọ̀ní sínú òkú ẹ̀ bẹ́ẹ̀ mọ̀ pé ó gbaṣọ kọ́là ń sá sóhun, òun náà la wà lọ́wọ́lọ́wọ́ yìí. Àwọn ṣe nǹkan kan ní kí ló fẹ́ ṣe, tó bá ṣe nǹkan kan, ìwọ náà ṣe títí ẹ̀. Ẹ̀yin ọkọ̀ kí ń já wá dé, gbogbo wa lájọ ní Yorùbá, gbogbo wa lájọ nílẹ̀ Yorùbá, gẹ́gẹ́ báwọn kan ṣe sọ pé àwọn ń ṣe ẹ, tó bá dẹ̀ ṣe tó bá gbà náà ṣe àwọn sọ pé wọ́n máa ní àwọn kì í ṣọmọ Yorùbá ni. Wọ́n dẹ̀ sọ pé àwọn kan ò tán gbà táwọn, wọ́n máa lọ kàn wọ́n má gbélé ẹ tẹ̀ jẹ́ kó dìgbà yẹn náà mọ́. Tó bá ti wá jẹ́ pé àwọn ní gbígbà tó tún máa wá ní wá lára ìjọba Nàìjíríà yìí lọ, ah, brother mi àti sister mi, èmi ò ní ṣépè yẹn délẹ̀, ẹ bá mi type ẹ̀ síbẹ̀. Tó bá jẹ́ wípé àwọn tó wọn láwọn fẹ́ gbà tó máa tún fi ilé ayé ní wá lára jùjọba Nàìjíríà yìí lọ, ah, ẹ Ọlọ́run àfàwọlé ẹ lọ́wọ́, ìwọ ló mọ bó máa ṣe ìdájọ́ wọn o. Yorùbá Nation, no going back ní agbára lọ́wọ́ Ọlọ́run. A máa jọ débẹ̀ lérí ni, èmi àti yín a máa jọ pa ìtàn gbìyànjú. Torí.
Torí ẹni tó bá ṣẹ́gun, òun ló máa ń pàtẹ ogun. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, ọ̀rọ̀ wa dayọ̀, ojú òní tiwa. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀yin máa kọ́kọ́ yà wò wá ní orí ìkànnì yìí, mo kí yín o, bàbá mi, mo kí yín, ẹ̀yin ìyá mi. Ẹ bá wa subscribe sórí ìkànnì wa láyọ̀ yìí. Ẹ dẹ̀ bá wa fi comment sílẹ̀. Gbogbo nǹkan tá a sọ yìí náà, ojú wo lẹ fi wò? Ṣé yes ló mú ni? Ṣé ó mú yes ni tàbí ó mú no, no, no? Èyí tá a jọ gbéyẹ̀wò lọ́jọ́ títí òní. Bó bá jẹ́ yes lásán ni kọ̀ọ̀kan ọbẹ̀, bó bá dẹ̀ jẹ́ no náà ni. Tó bá dẹ̀ jẹ́ pé, you know, another opinion titi yín ni, ẹ bá wa fi sílẹ̀ bí a jọ ń fomi jomi tó ọ̀rọ̀ ni. A máa ju wa ṣe lágbára lọ́wọ́ Ọlọ́run. Èmi ò ní ṣìwé, ẹ̀yin náà ò ní ṣì mí gbọ́. Gbogbo kùdìẹ̀kudiẹ wa, k'Ọlọ́run kó ṣe àfojúkúrò fún wa. Kẹ́yìn náà ènìyàn náà, k'Ọlọ́run jẹ́ a jọ ní ẹ̀mí ìdáríjì fún ara wa. Nígbà yẹn la máa dúró sí ní ọjọ́ títí òní. Ẹ ṣé gan ni, mo kí ẹ̀yin ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò yìí pé a kú bójú ọjọ́ ṣe rí. Ẹ̀yin tí ẹ bá dẹ̀ tí bá wa subscribe lórí bíbá yìí náà, ẹ bá wa subscribe. Ẹ bá wa fi ọwọ́ aláyọ̀ yẹn, ọwọ́ àlùbáríkà yẹn, ẹ bá wa fi tẹ like. Tẹ bá like nǹkan tá a ṣe ni o. Tẹ bá ti like nǹkan tá a ṣe, ẹ má gbàgbé láti like kí ẹ tó pa nǹkan tí ẹ fi ń wò ó. Ojú tẹ wá fi ń wò wá ò ní fọ́ ní agbára lọ́wọ́ Ọlọ́run. One love. Bye for now.
Thanks for watching Dr. Zabby's Talk Show. Kindly like, comment, subscribe, and share on other platforms. Thank you.